The Lord.
Ẹ yin Olúwa.
Praise the living Jesus.
Ẹ yin Jésù tó wà láàyè.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ọlọ́run, a gbé yín ga torí pé ẹ̀yin lọ́lọ́run.
Lord, we exalt you because you are God.
A sọ pé ẹ ṣé torí pé ẹ ò yí padà.
We say thank you because you change it not.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
A sọ pé ẹ ṣé fún ohun tí ẹ̀ ń ṣe ní wákàtí ọ̀nà àbáyọ.
We say thank you for what you are doing. Solution Hour.
Lórí àwọn olùfẹ́ tó ń gbọ́ wa.
Over all our beloved listening to us.
Olúwa, sọ pé ẹ ṣé, gba ọpẹ́ wa.
We say thank you, Lord, accept our thanks.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa kó dáríjì.
All sins, Lord, forgive us.
Kristi ọmọ Ọlọ́run kó dáríjì.
Christ, Son of God, forgive us.
Ọba àwọn ọba kó dáríjì.
The Lord of Lords, forgive us.
Ògo ni fún orúkọ yín.
Glory be to your name.
À ń lọ inú iṣẹ́ ìránṣẹ́ tí àṣálẹ́ yìí.
We are proceeding into night ministration.
Olúwa, ẹ darapọ̀ mọ́ wa.
Lord, join us.
Ẹ̀yin la fẹ́ rí lálẹ́ yìí.
It is you we want to see tonight.
Olúwa, ẹ fi ara yín hàn.
Manifest yourself, O Lord.
Ẹ lànà àbáyọ fún ẹnì kọ̀ọ̀kan.
Give us all solution.
Ní kòríta tá a ti nílò ọ̀nà àbáyọ.
At the junction that we need solution.
Olúwa, ẹ lànà àbáyọ fún wa.
Lord, give us solution.
A dúpẹ́ torí pé ẹ ti gbọ́.
Thank you, Lord Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Mo kí ọ káàbọ̀ sínú wákàtí ọ̀nà àbáyọ lálẹ́ yìí.
I welcome you to tonight's solution hour.
Bí a ti ń gbàdúrà lọ́wọ́, mo rí ìránṣẹ́ kan tó ń bẹ lábẹ́ mi.
As we are praying, I saw somebody that is under my voice.
Gbọ́.
Listen.
Lọ́wọ́lọ́wọ́, o ní ìpèníjà nípa inú.
Presently, you are having challenges about your stomach.
Gbé ọwọ́ lé inú ẹ̀.
Place your hand on your stomach.
Mo gbàdúrà fún ọ lórúkọ Olúwa.
I pray for you in the name of the Lord.
Inú yẹn kó gba ìwòsàn.
That stomach receive healing.
Inú yẹn kó gba ìmúláradá.
That stomach receive healing.
Gbogbo ohun tí Olúwa dá tó ń bẹ nínú ẹ̀
Everything God created that is in you, receive the inspiration of God.
kó gba ìmísí Olúwa. Kó gba ìwòsàn Ọlọ́run.
Receive the healing of God.
Ìnà àláfíà rẹ̀ ń bẹ lára rẹ̀.
The testament of his healing is upon you.
Nípa ìnà rẹ̀ kó gba ìmúláradá.
By his stripe be healed.
Mo rán ọ̀rọ̀ tí í ṣe Kristi Jésù sí inú ẹ̀.
I send out the word which is Christ Jesus into your stomach.
Kó ṣiṣẹ́ ìwòsàn lọ́wọ́lọ́wọ́.
They should do the work of healing right now.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí àkéte àìsàn.
Everyone that are on the sick bed, I send word to where you are.
Mo rán ọ̀rọ̀ síbi tó wà. Yalika barule bo shekarunu ni. Railibra aiwuliska polinda mahainda sahilida. Lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́.
Right now.
Ó yá, gba ìwòsàn.
Receive healing.
Gba ìmúláradá.
Receive healing.
Ó lémi ó fi ọ̀já ìmúláradá dì í.
I will girdle it with the girdle of my healing.
Ó yá, nísìn Olúwa fi ọ̀já ìmúláradá dì ọ́.
Right now, the Lord use the girdle of healing to guide you.
Kó o di aṣẹ́gun.
Amen.
Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Lẹ́bàrúnú ni Olúwa máa ń ṣiṣẹ́ rẹ̀ lálẹ́ yìí.
The Lord is doing his work tonight.
Ikọ̀ kan ń bẹ lábẹ́ omi.
There is someone under my voice.
Bàbá, ẹ ti dàgbà.
You are old and you are a man.
Ọkùnrin ni. Then prostrate issues ló ní.
You have the issue of prostrate.
Bá a ti ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí Ọlọ́run ló ń wò ọ́ sàn.
As we are praying, the Spirit of the Lord said He's healing you.
Yamale baro lebo shekarunu ni. Rotalika ewuliskipo. Thank you, Holy Spirit. Lebarunu lebra ewulikusondelia. Ẹ ju ọwọ́ yín sí ọba àwọn ọba.
Wave your hands to the King of Kings.
Ẹ dúpẹ́ fún lálẹ́ yìí.
Give thanks to Him tonight.
Ẹ dúpẹ́ fún lálẹ́ yìí.
Thank Him tonight.
Ẹ dúpẹ́ fún lálẹ́ yìí.
Thank Him tonight.
Ẹ dúpẹ́ fún lálẹ́ yìí.
Thank Him tonight.
Ẹ̀mí Olúwa ní kí n sọ fún ìwọ kọ̀ yìí.
The Spirit of the Lord said I should tell you this person.
Lótìtọ́, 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 ó ní ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án.
Truly, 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 you are guilty. You are guilty.
Ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ ti dé ilé ẹjọ́.
And your case have gotten to the court.
Òun dẹ̀ ń lọ sí ilé ẹjọ́ láìpẹ́ yìí.
And you are going to court very soon.
Òun lọ sí ilé, ó tún lọ sí, ó tún yọjú sí ilé ẹjọ́.
You are going to court very soon.
Wá gbọ́.
Now listen.
Ẹ̀mí Olúwa ní kí n béèrè àánú fún ọ.
The Spirit of the Lord said I should ask for mercy for you.
Níwọ̀n ìgbà tó bá ti ní ọkàn ìrònúpìwàdà.
In as much as you have repentance.
Tó o bá ti ní ọkàn ìrònúpìwàdà, kọ́kọ́ sọ fún Olúwa kó dáríjì kó o dẹ̀ béèrè fún àánú.
If you don't have the heart of repentance, tell God to forgive you and ask for mercy.
Èmi náà dẹ̀ béèrè àánú fún ọ bí mo ti gbọ́.
And I ask for mercy for us as I heard this.
Àánú kó fọ̀n lórí ọ̀rọ̀ rẹ.
Mercy will speak over your case.
Tá a bá ti parí, kó jẹ́ ká sọ̀rọ̀.
After the program, you can come.
Mi ì fẹ́ mọ̀ bó o ti tóbi tó.
I don't want to know how great you are.
Mi ì fẹ́ mọ̀ bó o ti kéré tó.
I don't want to know how small you are.
Ṣùgbọ́n gbọ́n tí ẹ̀mí Olúwa sọ fún mi.
But listen to what Spirit of the Lord is telling you.
Pé a sì fi ojú àánú wò ọ́.
That you shall be favored and delivered.
A sì fi ojú àánú wò ọ́.
Amen. That the Lord will still have mercy on you.
Olúwa fẹ́ ó fẹ́ oníròbìnújẹ́ ọkàn
The Lord wants a repentance heart.
tó ti pinnu láti kọ ọ̀nà ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀.
He that has determined to forsake all his sin.
Ẹ jẹ́ á lọ lálẹ́ yìí.
Let's move on tonight.
Yẹ̀málé bárólé bó ṣe kéré nù ni. Ah, Thank you, Holy Spirit.
Thank you, Lord.
Láti inú ìrètí sí inú ìfarahàn.
From expectation to manifestation.
Ìwọ kan ń gbọ́ mi.
There is someone hearing me.
A kì yóò ké ìrètí rẹ kúrò mọ́.
Your expectation shall not be cut off again.
Mo ní a kì yóò ké ìrètí rẹ kúrò mọ́.
Your expectation shall not be cut off.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ìrètí wa.
Most things are our expectations.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ìrètí wa.
Most things are our expectation.
Àwọn tá à ń retí nǹkan pọ̀.
We that we are expectant are many.
Ẹ̀yin mélòó lẹ́ ń retí ohun rere kan?
How many of you are expectant of one goodness or the other?
Ẹ̀yin tá a rán mi sí lálẹ́ nìyẹn.
People that I'm sent to tonight, you are the one.
Òun retí ìyanu kan.
You are an expectant of a certain miracle.
Òun retí, òun gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan.
You are believing God for something.
Ẹ̀yin yẹn la rán mi sí lálẹ́.
You are the set of people I'm sent to tonight.
Mo dẹ̀ fẹ́ kó múra.
And I want you to prepare.
Ibikíbi tó bá wà tó ti ń gbọ́ mi.
Wherever you are hearing me,
Èyí ni àkókò rẹ.
this is your time.
Èyí ni àkókò rẹ.
This is your time.
Torí ohun tó ń retí máa fara hàn.
Because your expectation will manifest.
Mo ní ohun tó ń retí máa fara hàn.
Your expectation will manifest.
Ọyìn ohun tá ìrètí olúkálùkù yàtọ̀.
The expectation of each individual are very different.
Ṣùgbọ́n kò sẹ́ni tí ò ní nǹkan kan tó ń retí.
Because there's no one that doesn't have something they are expecting.
Gbogbo ẹni tó wà láyé ló gbúdọ̀ ní ìrètí kan.
Everyone on this earth must have a certain expectation.
Bẹ́ẹ̀ dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn arètí yìí ni ò fara
And most of our expectations are not manifesting.
Wọn ò fara hàn.
They are not manifesting.
Mo lè pé ohun tí à ń retí ní, mo lè pè ní òǹgbẹ ọkàn wa.
I can call our expectation that it is our heart testing,
Mo lè pè ní our heart desire.
heart desire.
Mo lè pè ní òǹgbẹ ọkàn wa.
What our heart desire.
Mo lè pè ní òǹgbẹ ọkàn wa.
Our heart desire.
Mo wí bí wòlíì Ọlọ́run.
I say as a prophet of God,
Ohun rere gbogbo tí ọkàn rẹ ń fẹ́.
everything that your heart is desiring, everything that your heart is thirsty of,
Ohun tó ọkàn rẹ ń pòǹgbẹ fún. Olúwa máa ṣe nínú ayé rẹ láti àṣálẹ́.
the Lord will do it in your life from this night.
Mo lÓlúwa máa ṣe nínú ayé rẹ láti àṣálẹ́.
The Lord will do it in your life from this night.
Kí ni tó ń gbàdúrà fún?
What are you praying for?
Kí ni tó ń pòǹgbẹ fún?
What are you desiring?
Kí ni tó ti ń retí lọ́wọ́ Ọlọ́run?
What are you expecting from God?
Kí ni tó ti fẹ́ kọ́lọ́run ṣe tí ò tí ì ṣe?
What do you want God to do but is yet to do?
Àkókò ní láti ṣe.
It is time to do it.
Mi ò fẹ́ mọ̀ bí nǹkan yẹn ti pẹ́ tó.
I don't want to know how late that thing has been.
Mi ì fẹ́ mọ̀ bí nǹkan yẹn ti le tó.
I don't want to know how tough or hard that thing is.
Ohun kan fẹ́ mọ̀ bí nǹkan yẹn ti ṣòro tó.
I don't want to know how difficult that thing is.
Ní ọjọ́ kan, Èlíjà ń lọ, òun àti Èlíṣà.
One day, Elijah was going. He and Elisha.
Bẹ́ẹ̀ dẹ̀ nígbà tí àkókò àti gba Èlíjà sókè ti tó.
When it is time for Elijah to ascend to heaven,
Àwọn ọmọ wòlíì mi sọ fún Èlíṣà pé sọmọ pa máa gba ọ̀gá rẹ̀ sókè lónìí.
the other children of prophets, they are telling Elisha, "Do you know that your boss is going to be taken away from you?"
Ó ní èmi mọ̀.
He said, "I know."
Gbogbo bó ṣe ń lọ náà jọ ń lọ.
As he was going, they were all going together.
Wọ́n kọjá Jọ́dánì.
They passed Jordan.
Wọ́n kọjá Jẹ́ríkò.
They passed Jericho.
Wọ́n ti ń sàn lọ.
As they were going,
Bẹ́ẹ̀ dẹ̀ ni Èlíṣà ń tẹ̀lé Èlíjà.
Elisha focused on Elijah.
Ìyẹn ní ìrètí pé nǹkan kan ń retí nǹkan kan.
Which means that he's expecting something.
Èlíjà sọ pé kí ni tó ń fẹ́?
Elijah told him that, what do you want?
Kí ni nǹkan tó ń fẹ́?
What do you want?
Ó ní ó béèrè ìlọ́po ìṣẹ́pọ̀ agbára méjì.
He asked for the double of his power.
Double portion.
Double portion of his power.
Bẹ́ẹ̀ dẹ̀ ni Èlíjà sọ fún pé
And Elijah told him,
ìtò tó le tó ṣòro lọ béèrè.
"You have asked for something that is difficult.
Ó ṣeéṣe kó pé tí wọn náà ń retí báyìí tó le tó ṣòro.
It is possible that what you two are expecting is very hard and difficult."
Ó ní ṣùgbọ́n tó o bá rí mi
He said, "But when you see me, when I've been taken away from you," This is the condition given to Elisha.
nígbà tí mo bá ń lọ. Èyí ni condition tó fún Èlíṣà. Ohun gbogbo ẹni tó bá ń retí kankan ó gbọ́dọ̀ ní àfojúsùn.
Everyone that is expecting something must have a focus.
Gbogbo ẹni tá ń retí nǹkan kan.
Every one of you that you're expecting something, I believe that you have not lose your focus.
Mo gbàgbọ́ pé ò tí ì sọ àfojúsùn rẹ nù. Tó ò tí ì sọ àfojúsùn rẹ nù.
You haven't lose your focus.
Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi tí ì rí ní tá à ń fẹ́ gbà.
The reason why many of us have not received what we want, we have lose our focus.
A ti sọ àfojúsùn wa nù. A ti sọ ìrètí nù.
We have lose our expectation.
We have lose our hope.
We have lose our hope.
Àwa kan tilẹ̀ wà.
Even there are some of us,
A ti gbé ọkàn wa sí ibòmíì.
we have taken our heart to another place.
Ìyẹn ni ò jẹ́ kí n tá à ń retí ó tẹ̀ á lọ́wọ́.
That is why what we're expecting, we did not get it.
Gbá mo sọ eléyìí fún ẹ̀yin kan.
Listen, I'm saying this one for some.
Kẹ́ ẹ lè ṣàwárí ara yín láti alẹ́ lọ.
So that you can discover yourself from this night.
Kẹ́ ẹ lè mọ ìdí tí a ò fi tí tí n tẹ́ ń fẹ́ ò tí tẹ̀ lọ́wọ́.
And know the reason why you are yet to achieve what you want.
Ṣùgbọ́n lálẹ́ yìí mo dúró bí ikọ̀ àti ìríjú.
But tonight I stand as vessel and oracle.
Mo dúró bí agbẹnusọ Olódùmarè.
I stand as the mouthpiece of the Almighty.
Pé ohun tó ń retí yóò jẹ́ ìtẹ́wọ́gbà.
That your expectation shall be acceptable.
Mo lórúkọ Jésù, wàá rí gbà.
And you will receive it.
Mo ní wàá rí gbà.
You will receive it.
Oore ọ̀fẹ́ tá a fún àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run.
The grace given to the vessel and oracle of God.
Oore ọ̀fẹ́ tá a fún àwọn bíi wòlíì Ọlọ́run.
The grace given to prophet of God.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run.
The servants of God.
A fún ọ ní oore àkànṣe oore ọ̀fẹ́.
They are given a special grace.
Ó sì ṣeé ṣe láti tètè lò wọ́n láti ràn wá lọ́wọ́ láti rí ní tá a fẹ́ gbà.
And it's possible for them to be used for us to get what we want on time.
Nípa ìfàmìróyàn lálẹ́ yìí,
Through the anointing tonight, I speak the word of power out.
mo sọ̀rọ̀ agbára jáde. Èyí ni ọ̀rọ̀ àṣẹ àìlè ìdádúró.
This is the word of authority that cannot be changed.
Mi ò fẹ́ mọ ibi tá a dá ohun tó ń retí dúró sí.
I don't want to know where they stop your expectation.
Ṣùgbọ́n mo ń sọ nínú orúkọ Jésù.
But I'm saying this in the name of Jesus.
Gbogbo agbára tó dá ohun tó ń retí dúró,
Every power that is delaying your expectation,
lónìí kó gbiná sọnù lórúkọ Jésù.
catch fire today in Jesus' name.
Ìwé Róòmù sọ nǹkan kan.
The book of Romans says something.
Róòmù orí 8.
The book of Romans chapter 8,
Tá bá kà láti ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 20.
From verse 18 to 20.
Kí ni Bíbélì wí?
What does Bible say?
Ẹ̀hẹ́n.
Nítorí mo ṣírò rẹ̀ pé ìyà ìgbà ìsinsìnyí
Mo ṣírò rẹ̀ pé ẹ̀sà ìyà ìgbà sísìn
kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa.
Kò yẹ láti fi ṣe àkàwé ògo tá ó fi hàn nínú wa.
Nítorí ìfojúsọ́nà tí ẹ̀dá ń dúró dè.
Now do you get it right? For the earnest expectation of the creature waited for.
Ìfihàn àwọn ọmọ Ọlọ́run.
Expectation of the creature now waited for the manifestation of the sons of God.
Nítorí ìfojúsọ́nà tí ẹ̀dá ń dúró dè. Ìfihàn àwọn ọmọ Ọlọ́run.
Wá gbọ́ ìfojúsọ́nà tí ẹ̀dá ń dúró
Now listen. The expectation of the creature.
Níbo wá ní ìfojúsọ́nà tí ẹ̀dá ń dúró dè?
Where is this expectation of the creature?
Ó nítorí ìfojúsọ́nà tí ẹ̀dá ń dúró dè. Ìfihàn àwọn ọmọ Ọlọ́run.
For the earnest expectation of the creature waited for the manifestation of the sons of God.
Ìfihàn àwọn ọmọ Ọlọ́run.
The manifestation of the sons of God.
Láti ìdúró dè dénú
From expectation to manifestation.
Kápálẹ̀ bó ṣe karùn-ún. Dọ́ bá mi kà tán.
Listen. Nítorí a tẹ rí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí ẹni tí ó tẹ orí rẹ̀ ba, ó ní ìrètí.
Gbogbo agbára tó tẹrí ohun tó ń retí bá,
Every power that subjected your expectation,
tí ò jẹ́ kí ìrètí rẹ̀ ó fara hàn,
that did not allow your expectation to manifest,
agbára yẹn máa gbiná sọnù.
That power shall be roasted.
Mummy, daddy lálẹ́ yìí, jẹ́ kàn bọ́ sọ̀rọ̀ lórèfé lórí ẹsẹ̀ Bíbélì.
Mommy and daddy tonight, Let me just brief you about this Bible verse.
Ìyẹn ni pé gbogbo wa la ní ìfojúsọ́nà kan.
Which means that we all have expectation.
La ní ìrètí kan.
We have expectation.
Olúwa sì lè mú kí ìrètí yóò fara hàn.
And the Lord can make all this expectation to manifest.
Ó lè mú kó fara hàn.
He can make it to manifest.
Mi ò mọ tó ń retí.
I don't know your expectation.
Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé ò ń retí nǹkan.
But I believe that you have a certain expectation.
Ó ṣeé ṣe kí ọjọ́ ìrètí rẹ ó ti pẹ́.
It is possible that the days of your expectation have been long.
Àkókò lè gbà mí láti sọ nípa Abrahamu àti Sarah.
The time will not permit me to talk about Abraham and Sarah.
Ọjọ́ tí wọ́n ti ń retí fún Isaac ti pẹ́.
The day they have been waiting for Isaac has been long.
Ó ti pẹ́ gan.
It has been long.
Wọ́n ti fetí gbọ́.
They've had it through there.
Ó wọ́n ti fetí gbọ́.
They've had it before.
Wọ́n ti gbọ́ ìlérí.
They had the promise, but it doesn't manifest till the time, till the time of manifestation.
Ṣùgbọ́n kò farahàn. Títí di àkókò. Àkókò ìfarahàn. Àwọn áńgẹ́lì yẹn pèdè kan.
The angel, they make a statement.
Wọ́n sọ̀rọ̀ kan nígbà tí wọ́n kúrò nílẹ̀ Abrahamu.
They said something when they left the Abraham house.
Wọ́n ní ní ìwòyí àmọ́dún.
They said by this time of next year, by this time of next year.
Ní ìwòyí àmọ́dún. Òun ní tó ń retí ọdún yẹn ló ní ọjọ́.
That day, it was that day that the expectation have a day.
Èmi ò mọ ọdún tí wọn náà ti ń retí.
I don't know the day that the year you have been expecting, but the date of manifestation has come.
Ṣùgbọ́n ọjọ́ ìfarahàn rẹ ti dé. Mo ní ọjọ́ ìfarahàn rẹ ti dé.
The date of manifestation has come.
Ó ṣeéṣe kó o ti máa retí ìyanu kan.
It is possible for you to be expecting a certain miracle.
Ó ṣeéṣe kó o máa retí lẹ́tà promotion.
It is possible for you to be expecting a letter of promotion.
Ó ṣeéṣe kó o máa retí ọmọ.
It's possible for you to be expecting a child, expecting a day of celebration.
Kó o máa retí ọjọ́ ẹ̀yẹ. Ó ń retí visa.
You're expecting visa.
Ó ń retí ọjọ́ tí wọn náà máa ṣègbéyàwó.
You're expecting the day that you two will get married.
Màmá yẹn retí ọjọ́ tó máa kí kú oríire.
That woman is expecting the day that she be congratulated over her children.
Fún àwọn ọmọ rẹ̀. Pé àwọn ọmọ mi náà tiẹ̀ lẹ́yẹ.
That even my children, they are doing good things.
Ó retí ọjọ́ ìwòsàn.
You are expecting the day of healing.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọkùnrin tó wà létí odò Bẹ́sáídà.
Your issue is like that of man beside the pool of Bethsaida that is expecting the stirring of water.
Tó ń retí dídúró ríru omi. Mi ò mọ tí wọn náà ń dúró dè.
I don't know that thing that You are waiting for.
Ṣùgbọ́n ọjọ́ ìrètí rẹ.
But the day of your expectation.
Mo ní the days of your expectation is over.
Ọjọ́ ìrètí rẹ̀ ó ti dópin.
Mo ló ti dópin.
It is over.
Ọjọ́ ìrètí rẹ ti dópin.
The day of your expectation is over.
Torí láti òru yìí lọ.
Because right from this night, right from this night, your expectation will manifest.
Alẹ́ yìí gan. Ohun tó ń retí ó fara hàn. Mi ò mọ ipò tó ń retí.
I don't know the post you're expecting.
Òun tí ń retí kán fún ọ ní ipò kan.
You are expecting a certain position.
Ó ń retí ìgbéga.
You're expecting promotion.
Òun retí ọjọ́ ayọ̀.
You're expecting a day of joy.
Ohun téèyàn lè retí pọ̀.
There are a lot of things that man can expect.
Òun retí
You're expecting wealth, blessing, Prosperity.
ọrọ̀, ìbùkún, ìṣerere. Ẹ Olúwa lè ṣe.
God can do it.
Àkókò ti tó.
It is time.
Ó kàn gbúdọ̀ jẹ́ ọmọ Ọlọ́run náà.
You only need to be a child of God.
Ó gbúdọ̀ jẹ́ ọmọ Ọlọ́run.
You only need to be a child of God.
Ó gbúdọ̀ jẹ́ ọmọ Ọlọ́run.
You only need to be a child of God.
Ìwé òwe yẹn.
The book of Proverbs.
Ẹ ìwé òwe yẹn orí 23.
Book of Proverbs chapter 23.
Ẹsẹ̀ 18.
Chapter 23 verse 18.
Kí ni Bíbélì wí?
What does Bible say? Nítorí pé ìkẹyìn ń bẹ ní tòótọ́, ìrètí rẹ kì yóò sì ké kúrò.
Ìkẹyìn ń bẹ ní tòótọ́. A ó ní a kì yóò ké ìrètí rẹ kúrò.
Your expectation shall not be cut off.
A kì yóò ké ìrètí rẹ kúrò.
Your expectation shall not be cut off.
Tó bá ṣèwọ ni wàá ṣe àmín dáadáa.
If you are the one, you say amen very well.
Ẹ̀mí Olúwa ní kí n sọ pé a kì yóò ké ìrètí rẹ kúrò.
The Spirit of the Lord said I should tell you that your expectation shall not be cut off.
Ohun rere gbogbo tó ń retí ló máa fara.
Every good thing you're expecting shall manifest.
Bó bá lè fara hàn nínú ayé Abraham.
If it can manifest in the life of Abraham, if it can manifest in the life of Sarah,
Tó bá lè fara hàn nínú ayé Sarah. Tó bá lè fara hàn nínú ayé Anna.
if it manifests in the life of Hannah, Zechariah and Elizabeth, in their old day, they later carried their child.
Sakaraya àti Elizabeth ńkọ́? Lọ́jọ́ ogbó wọn, wọ́n padà gbé ọmọ wọn. Kò tí ì pẹ́ jù fún Ọlọ́run sì lè ṣe.
It's not too late for you. God can still do it.
Mo ti sọ fún yín rí.
I've told you before.
Mo ti rí ẹni tí wọ́n rò bí yóò kú.
I've seen someone that they think that is going to die.
Ayé ń retí ọjọ́ kú fún.
People are expecting the day of his death because doctor has said that he's going to die.
Torí dókítà ti ní pé kó lọ kú. Wọ́n ti ní pé kò lè make it.
They said he cannot survive it.
Olúwa sì yí ìpinnu náà padà.
And the Lord changed it.
Nítorí pé èrò rẹ pé òun kì yóò kú.
Because his thought is that I will not die.
Olúwa dẹ̀ wò sàn.
The Lord healed him.
Mo ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀.
I've seen so many people like that.
Tí Ọlọ́run tó mú ìrètí rere wọn ṣẹ.
That the Lord make their good expectation to manifest.
Mi ò mọ tí wọn náà ń retí báyìí.
I don't know that thing you're expecting.
Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún ọ pé ìrètí rẹ ó dé.
But I am glad to tell you that your expectation will come.
Ohun tó ń retí máa fara hàn.
Your expectation will manifest very soon.
Láìpẹ́ yìí yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
You are going to achieve it.
Sọ mọ̀ pé ńgbà míì jẹ́ ká wò ó báyìí.
You know, at times, let it be this way.
Ìgbà míì.
At times, your expectation in spirit, but with faith, it will later get to your hand.
Ohun tó ń retí nínú ẹ̀mí ni. Pẹ̀lú ìgbàgbọ́ yóò padà dé ọwọ́ ẹ̀. Yóò padà dé ọwọ́ ẹ̀.
It will later get to your hand.
Wàá wá mú dání.
You will now hold it.
Òun retí ẹ̀ ni.
You are expecting it, but it will get to your hand.
Ṣùgbọ́n yóò dọ́wọ́ ẹ̀. Ohun tá a sọ fún mi fún ẹnìkan.
That is what I've been telling to somebody.
Ó kàn nílò láti gba Jésù lólúwa tó
You only need to accept Jesus as your Lord and Savior.
Dìde lórí ẹsẹ̀ rẹ.
As rise to your feet.
Ké sí ọba àwọn ọba.
Cry to the King of Kings.
Ẹnìkan tó lè ṣe.
The only one that can do it.
Mi ò sọ̀rọ̀ nípa ohun tó lè dí lọ́wọ́.
I'm not talking about what can hinder him.
Ọmọ ogun Páṣíà wa wọ́n de ìdáhùn Dáníẹ́lì lọ́nà.
The Prince of Persia, they came and delayed the answer of Daniel.
Bó bá ṣe òkò ẹ̀mí òkùnkùn kan náà ló ń dènà ẹ̀.
If it is one evil spirit that is hindering your own, that one is even small.
Kékeré tiẹ̀ nìyẹn. Agbára Ọlọ́run máa gbàdà.
The power of the Lord will take them off.
Ìwọ ni kó má jẹ́wọ́ lọ ń dènà yìí rẹ̀.
It is you that you should not delay your own miracle.
Bóyá nípa ẹ̀ṣẹ̀
Maybe through sin or unbelief.
àbí àìgbàgbọ́. Ṣiṣẹ́ lórí yẹn.
Work on this.
Dídé gbogbo yẹn pariwo.
Let everyone rise to their feet and shout.
Gbogbo agbára ké.
Scream with all your power.
Ẹ fi gbogbo agbára ké.
Scream with all your power.
Ẹ̀yin agbára tó ń dá ohun ayọ̀ tí mò ń retí dúró.
Ye power that is delaying my joyous expectation.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you still waiting for?
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ó yá àdúrà. Aha.
Ẹ̀yin agbára tó ń dá ohun ayọ̀ tí mo retí dúró.
Ẹ lànà.
Ó yá ìlànà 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 ìlànà. Lè kàtà parada gàdá gàdá gàdí gàdá gàdá gàdá. Lè prada gàdá
Aha.
Lè prada gàdá sàpàrúwàdà bàlá gàdá gàdá. Làkàtà parada parada. Lè kàtà parada gàdá parada gàdá gàdá. Ayakata parada gàdá parada gàdí gàdá gàdá gàdá.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ̀yin agbára sẹ́.
Ye power
Tẹ́ ẹ mú ayọ̀ tí mò ń retí falẹ̀.
that make the good things I'm expecting to be slow.
Tẹ́ ẹ mú ohun tí mò ń retí kó máa falẹ̀.
That make my expectation to be slow.
Ẹ lànà lálẹ́ yìí.
Catch fire tonight.
Ó yá àdúrà.
Prayer.
Gbogbo agbára tó mú kí ohun tí mò ń retí ó máa falẹ̀.
Every power that make my expectation to be slow.
Catch fire tonight. In the name of Jesus. Catch fire. Catch fire. Catch fire.
Aha.
Gbogbo agbára èyí tó mú ohun tí mo retí falẹ̀. Ó yẹ ìlànà. Ó yẹ ìlànà láṣálẹ̀ ní orúkọ Jésù. Ó yẹ ìlànà, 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 ìlànà. Ó yẹ ìlànà. Catch fire tonight. Every power that make my expectation to be slow. Catch fire tonight in the mighty name of Jesus.
Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, jẹ́ kí ohun tí mò ń retí kó farahàn.
Lord, let my expectation manifest.
Jẹ́ kí ohun rere tí mò ń retí.
Let my good expectation, let it manifest.
Ẹ jẹ́ kó farahàn lálẹ́. Gbogbo ohun rere tí mò ń retí.
Every of my good expectation, Lord, let it manifest from this night.
Olúwa, jẹ́ kó farahàn. Láti àṣálẹ́ yìí lọ. Ó yá, àdúrà.
Jẹ́ kó fara hàn. Olúwa, jẹ́ kó fara hàn. Shakadabaradagadagadabaragadagada. Eligadabaruadabaradagadabalade. Libratosa baruada baradagadiga. Eligadabaradagadigadabruada.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ gba eléyìí ní ìgbà tó kàn yín.
Pray this one for the last time.
Olúwa, jẹ́ kí ìlérí ayọ̀ rẹ fún ayé mi ó farahàn.
Let your good promises for my life manifest, O Lord.
Ọjọ́ ayọ̀ tí mò ń retí jẹ́ ó farahàn.
The day of joyous celebration I'm expecting.
Ìlérí rere rẹ fún ayé mi.
Your good promises for my life.
Olúwa, jẹ́ ó farahàn.
Let it manifest, O Lord.
Ta ló ń gbàdúrà?
Jésù. Ẹ̀mí mímọ́ o. Olúwa, jọ̀ọ́ fara hàn. Yakabaradagadagadagada.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ dúró, mo gbọ́n yìí.
I hear a voice.
Olúwa ní jẹ́ kó fi ẹnu rẹ̀ béèrè lọ́wọ́ mi.
The Lord said that let him ask by his mouth.
Tó bá gbàgbọ́ nítòótọ́.
If truly you believe, within half seconds, call out of your expectation.
Láàrin àbọ̀sẹ́jú, máa pe tó bá tó ń retí. Gbàdúrà, orúkọ Jésù.
Pray. Call the name of Jesus.
Olúwa, tí mò ń retí nìyí.
This is my expectation.
Tí mò ń retí nìyí.
This is my expectation.
Olúwa, fi àánú ṣe fún mi.
Lord, do it by mercy.
Ẹ̀mí Olúwa ní ẹ̀yìn kan gbọ́ mi.
The Spirit of the Lord says somebody is hearing me.
Èyí ni tó pè fún lọ́wọ́lọ́wọ́.
This is what it calls for right now.
Láti fi ẹnu rẹ béèrè.
To ask by yourself.
Ó dẹ̀ máa wá jẹ́rìí sí o.
And you will come to testify.
Béèrè nǹkan yẹn, béèrè nǹkan yẹn.
Ask that thing now.
Mi ò fẹ́ mọ̀ bó ti le tó.
I don't want to know how hard it is.
Mi ò fẹ́ mọ̀ bó ti lágbára tó.
I don't want to know how tough it is.
Olúwa, ọrẹ ayọ̀ tí mò ń béèrè ni.
Lord, the just things I'm expecting is what I want you to do for me.
Ohun tí mo fẹ́ kó ṣe fún mi ni. Èyí ni ìrètí mi lọ́dọ̀ rẹ.
This is my expectation from you, Lord.
Olúwa, fi àánú ṣe é.
Lord, do it by mercy.
Jésù, fi àánú ṣe é.
Jesus, do it by mercy.
Ẹ má fi àánú ṣe é.
Holy Spirit, do it by mercy.
Fi àánú ṣe é.
Do it by mercy, Jesus.
Thank you, Father.
Thank you, Holy Spirit of God.
Jésù Olúwa wa.
Amen.
Mo dúró bí ikọ̀ àti ìríjú Olúwa.
I stand as vessel and oracle of the Almighty.
Ní orúkọ Jésù ti Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth.
Gbogbo ayọ̀ tí a ń retí.
Every joyous expectation of us, the one you have asked by The Lord, do it by mercy.
Èyí tó ti fẹ́nu rẹ béèrè. Olúwa, kó fi àánú ṣe fún wa. Ó ní ìrètí rẹ ni a kì yóò ké kúrò.
Your expectation shall not be cut off.
Agbára tó ń dá ìrètí ayọ̀ tó ń retí dúró.
The power that delay your just expectation.
Ọ̀run dáná sun láti alẹ́ yìí.
Heaven set fire on it.
Mummy, daddy tó ń gbọ́ mi.
Mommy and daddy hearing me.
Ìrètí rẹ kó fara hàn.
Your expectation will manifest.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Wàá wá jẹ́rìí o.
You will come and testify.
Wàá wá jẹ́rìí.
You will come and testify.
Wàá gba ìpè náà láìpẹ́ yìí.
You will receive the call very soon.
Wàá gba lẹ́tà ayọ̀ yẹn láìpẹ́ yìí.
You will receive that just letter very soon.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is so.
Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Mummy, ò lè pè mí sórí WhatsApp number wa.
You can call to our WhatsApp number.
Nọ́mbà yẹn náà ni.
It is that same number.
O lè pè sórí WhatsApp number.
You can call it.
O lè pè wá sí orí WhatsApp.
You can call to the WhatsApp line.
O dẹ̀ lè pè sí nọ́mbà
And you can call through normal call.
But tí o bá lọ tó wá lè má ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà.
But if it's not true, maybe
You can contact through WhatsApp.
ẹ lè pè wá láti orí WhatsApp.
A wà lórí Solution Prayer Camp wa.
We are still on our Solution Prayer Camp.
Tó lọ́ bá fi sí yín lọ́kàn láti ràn wá lọ́wọ́, ẹ wá ṣe bẹ́ẹ̀.
If the Lord lays it in your mind to support us, come and do so.
A fẹ́ kọ́ Solution Prayer Camp.
We want to build our Solution Prayer City.
A ti ń pè fún à ń ti ń béèrè fún ìrànlọ́wọ́.
We have been calling out for support.
Ọlọ́run gbogbo Ọlọ́run máa lò yín fún wa.
And we believe God that God is going to use you for us.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth, every one of you that you have the heart to do more than your expectation, the Lord will bless you to do so.
Gbogbo ẹ̀yin tẹ́ ní ọkàn àti ṣe ju bẹ́ẹ̀ ti lérò lọ, Olúwa ó bùkún fún yín láti ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is so.
Ẹ mú ọrẹ rẹ jáde.
Bring out your offering.
Handkerchief rẹ jáde.
Bring out your handkerchief.
Ẹ mú omi rẹ jáde.
Bring out your water.
Ẹ má gbàgbé Prophet Ṣẹ́gun Adéníran on YouTube.
Don't forget. Prophet Segun Adeniran lórí YouTube.
Ẹ lọ síbẹ̀ kẹ́ subscribe.
Go there and subscribe.
Gbogbo àwọn àdúrà wa yìí lẹ máa rí bẹ́ẹ̀.
All this prayer, you are going to see them there.
Àti àwọn many more prayers that we have on that page.
And all other prayers that we have on it.
And as you are praying it, the Lord in heaven will begin to answer them.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gba àwọn àdúrà wọ̀nyẹn. Ọlọ́run ní ọ̀run á bẹ̀rẹ̀ sí ní dá yín lóhùn.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Omi òróró handkerchief wa.
The water, oil and our handkerchief.
Kó gbàgbára.
Receive power.
Kó gbàgbára.
Receive power.
Ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ Olúwa yà á sí mímọ́.
Blood of Jesus mingle with them. The Lord sanctify them.
Olúwa yà á sí mímọ́.
The Lord sanctify them.
Kó di ẹ̀jẹ̀ Jésù.
Turn to the blood of Jesus.
Kó ṣiṣẹ́ ìyanu.
They will do the work of miracle.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Tó bá ti lò,
As soon as you use it,
Ọlọ́run nínú àánú rẹ̀ yóò ṣiṣẹ́ nínú rẹ̀.
God in His mercy will work in it.
Wàá dẹ̀ rí ìyanu rẹ̀.
And you will see His miracle.
Ògo àti ọlá ìyìn rẹ̀ yóò dẹ̀ jẹ́ ti Ọlọ́run.
The glory and honor will be returned back to God.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbogbo ọkàn tó ń fún ọrẹ, Olúwa kó bùkún fún yín.
Everyone paying offering, the Lord bless you.
Ẹ ò ní máa ní.
You will not know lack.
Orísun ibi tí owó ti ń jáde fún ọ kò ní gbẹ.
The source of your income will not dry.
Orísun ọrọ̀ rẹ ò ní gbẹ.
The source of your wealth will not dry.
Olúwa ó bọ̀ san gbèsè rẹ.
The Lord will pay off your debts.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is so.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run.
Amen.
Ìdàpọ̀ tí ẹ̀mí mímọ́. Kó máa bá wa gbé. Kó sinmi lé wa. Kó yà wá sí mímọ́. Kó mú ìbéèrè wa ṣẹ. Kó gbójú wa lọ́wọ́ omijé. Kó gbẹ́sẹ̀ wa lọ́wọ́ ṣubú. Kó gbọ́kàn wa lọ́wọ́ parun. Kó máa gbé wa lékè sá.
Praise ye the Lord. My name is Prophet Segun Adeniran from Altar of Prayer Miracle Ministry, Ijagbo of Kwara State. I believe you have been blessed with our programs of Solution Hour. You might want the prophet to pray with you. You can connect with the number shown on the screen. Likewise, on our social media platform. The Lord will bless you. And if you have not given your life to Christ, this is the best time you can do that. The second coming of our Lord Jesus Christ is very near. We are expecting you to connect with us by this time next week. I pray for everyone listening to me that God of solution will give you solution. In every area you are seeing the difficulties, God of solution will arise for you and will give you way out in Jesus' name. God bless you.